Kiri gbogbo àgbáláyé àti kékékéké àti yányányán, a ti sọ fún gbogbo wa ní ká lọ dira, a ní ká lọ múra ogun sílẹ̀. Àwọn kan ní kò sí kankan. Okay now, by the time tí ẹ bá máa fi understand wípé ó kúrò lẹ́yọ̀ kan, kódà ó lé ní 10, ó kù díẹ̀ báyìí, ẹ understand, ẹ já sí i. Gẹ́gẹ́ bí mo yẹ sọ nínú fídíò tí mo ṣe lọ pé mò ń gbé bọ̀, mo gbé dé yìí, ọ̀rọ̀ tó lẹ́tìkẹ́ tó lágbára. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń dúró de protection ìjọba tí yín ti bá yín ṣe rí, gbogbo àwọn tẹ́ rò pé máa protect yín yẹn, àwọn gan ló máa fi fàájì àti sùúrù, àwọn ló máa fi mú pásì yín sílẹ̀. Àwọn tẹ́ rò wípé tó bá délẹ̀ tán ìjọba máa lò wọ́n láti dáàbò bò yín, àwọn gan ló máa ṣe kíni, àwọn ló máa tọ́ka yín. Òun ló mú mi rántí ṣe rí fídíò tí mo fẹ́ fi wọ̀n wáyìí. Fídíò méjì ni màá fi wọ̀n wá. Ó yẹ kí n rí kejì ń tòsí mi ìfẹ́ lò tẹ́lẹ̀, but mo ń sọ̀rọ̀ ẹlẹ́mí yẹn tún wọ́n mi létí pé ṣé mo rántí nǹkan tẹ́ni yìí sọ. Ah! Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì kú iṣẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin yẹ́yìn bàbá, níwájú ọbọ onímájẹ̀mú, fídíò ẹyọ kan mo fẹ́ fi wá hàn wá. Ṣùgbọ́n bí mo ṣe jókòó tí mo ń sọ ìbáyìí, lẹ́mí yẹn dé flash mi back pé ṣé mo rántí fídíò báyìí báyìí báyìí. Òun ló máa fi jẹ́ méjì tí màá ṣò fún wa wípé bí ìrìn àjò yẹn ṣe máa jẹ́, òun ni sample ẹ̀ ti jáde nínú fídíò tí máa play fún wa. Ibi tí ẹ̀yin ọmọ Yorùbá máa ti mọ̀ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ wa nìyí. Ẹ jẹ́ ká gbọ́ wọn, ẹ jẹ́ ká jí ká má sùn, ẹ jẹ́ ká jí ká má sùn. Ṣé mo wípé níbi some days ago, bàbá kan jáde síta, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Wọ́n ní àwọn láàlá, àwọn rí ìran wípé Fúlàní wọlé, wọ́n pa ọmọ Yorùbá, wípé àwọn ọlọ́pàá, ah, Jésù òkú iṣẹ́ ẹ̀mí àwọn wòólì tí ẹni agbára, tí ẹni yìn, tí ẹni ọlá. Ṣe rí program tí mo wá ṣe, ọ̀tọ̀ nìkan tí mo fẹ́ wá ṣe tẹ́lẹ̀, bọ̀ bí mo ṣe jòkó báyìí lẹ̀mí yẹn change ẹ̀ mọ́ mi lọ́wọ́ pé bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ nì n tó fẹ́ wá ṣe. Níwájú ọba tó dá ayé àtọ̀, mo máa sọ fún yín pé gbà mí máa kọ̀ tán kámẹ́rà mi pé mo fẹ́ ṣe nǹkan báyìí, ẹ̀mí yẹn á dẹ̀ máa sọ fún mi pé báyìí. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, ẹ̀yin tẹ́ bá jẹ́ followers mi dáadáa, tẹ́ máa wo program mi, ẹ máa wọ̀ pé mo máa sọ wípé ẹ̀mí yẹn sọ nǹkan báyìí báyìí fún mi o, pé nǹkan báyìí báyìí dẹ̀ máa ṣẹlẹ̀ o, pé ẹ lọ dé o. Bí mo ń ṣe program lẹ̀mí yẹn sọ fún mi pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ o, but ẹ wá lọ wo date ní tí mo ṣe program yẹn o. Tó bá ti ṣẹlẹ̀, máa gbé program wa, máa wá fi ṣe evidence fún yín pé ṣé mi ò sọ níjọba ìbáyìí tí mo ń ṣe program. Irú ẹ̀ ló tún ti ṣẹlẹ̀ báyìí sí o. Ohun tí mo tún gbọ́ ni o, ohun tí mo tún gbọ́ ni o, ohun tí mo tún gbọ́ ni. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Eléyìí ò sì wípé à ń dẹ́rù bara wa o. Báíbù ní ègbé lẹni fún ẹni tí ó wí nígbà tí Ọlọ́run ò wí. Ègbé sì ni fún ẹni tó fi rán tí kò jẹ. Ègbé sì tún ni fún ẹni tí wọn ò fi rán tó sì jẹ. Ṣùgbọ́n kí èmi má bá ṣègbé, bí ẹ̀mí yẹn ṣe gbé tọ̀ mí wá sí, mo ṣe máa sọ síta fún yín ni mo ṣe máa sọ sí ìta fún yín. Ohun ẹ̀ẹ́dẹ̀kẹ́ wá gbé wò síra wọn láì lo ẹ̀mí gan, láì lo spiritual, láì lo kinní kankan. Tẹ́ bá gbé wò síra wọn gan, ẹ mọ̀ pé bó ṣe rí nìyẹn. And I don't plan it before. Òun mo ṣe máa ṣẹ̀ṣẹ̀ lọ wá fídíò yẹn wá fún yín, kọ́ ló ń jẹ́ kí n ṣì ní lórí fóònù mi. Kí ni ọ̀rọ̀ náà ni wípé bàbá yẹn jáde ní few days ago, mo fi ṣe program sórí YouTube mi. Wọ́n ní àwọn rí ìran wípé àwọn tó yẹ kó dáàbò bò wá gangan ni wọ́n dẹ̀ ń sọ fún àwọn Fúlàní pé bíbá yìí làwọn Yorùbá wà, ẹ pa wọ́n. Video evidence ti jáde o, ẹ gbádùn mi. Video evidence òun ló jáde tí mo máa ṣò fún yín. Kẹ wá gbé wò síra wọn, kẹ wá wo bó ṣe máa ṣẹlẹ̀. Ẹ bá mi ṣí ètò yìí. Àlọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ Yorùbá. Àti 2021 tí mo ti lọ sí College of Education dé, tí a ti mú mi rin àwọn ìrìn àjò kan nínú ẹ̀mí, ni mo ti sọ fún wa wípé ní gbogbo àgbáyé, gbogbo èèyàn ló mọ̀ pé Israel ni Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù, tó dẹ̀ dúró sórí májẹ̀mú tó bá wọn dá. Bí Israel ṣe jẹ́ ìlú kékeré yẹn, kò sí ogun tó lè borí Israelite. Iwájú báyìí ló máa bá Israelite. Bí Amẹ́ríkà ṣe ní ọ̀gbà tó, wọn ò bí wọn rẹ kọ́kọ́ ju Israel. Bí Russia ṣe sán lórí tó, wọn ò bí wọn rẹ kọ́kọ́ ju Israel. Ọmọ atẹ́bọ̀bẹ̀ ni. Kì í ṣe pé wọ́n ní nǹkan ìjà o, kì í ṣe pé wọ́n ju bá ṣe wà lọ o. Ọlọ́run ni o.
Ẹ̀jẹ̀ tí Ọlọ́run dá fún wọn àti ìfẹ́ tó ní sí ìran Israel, òun ló ń ṣiṣẹ́ o. Mo wá jẹ́ kó yé wa, mo ní tó bá wá sọ wípé ta ni part two orílẹ̀-èdè tí Ọlọ́run tún nífẹ̀ẹ́ sí jù, àwa Yorùbá ni, kì í ṣe Nàìjíríà, Yorùbá. Mo sọ ní first program tí mo ṣe ní 2021 gbà tí mo dé láti College of Education. Ó wà online, ẹ lọ wò ó. Ìran kejì tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù ní gbogbo àgbáyé, ìran Yorùbá ni. Àmọ́ bá ṣe ń sin Ọlọ́run, Yorùbá ló sin Ọlọ́run jù. Yíbò ò sin Ọlọ́run tó wà, Haúsá ò sin Ọlọ́run tó wà, Israẹli gan tó ti gbẹ́sìn gbàgbọ́ wa, wọn ò sin Ọlọ́run tó Yorùbá o. Yorùbá ló máa wà ṣọ́ọ̀ṣì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, orúkọ Jésù, orúkọ Jésù, láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá, eriwo yà àyàgbó àyàtọ̀, àárọ̀, ọ̀sán, alẹ́, no bus stop. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá jẹ́ wípé kì í ṣe ìfẹ́ tí Ọlọ́run ní sí wa ni, pẹ̀lú bí a ṣe ń sin Ọlọ́run ni, orílẹ̀-èdè Yorùbá máa ti parun, ó máa ti parun. Ṣùgbọ́n Olúwa fẹ́ wa. Now, bàbá yẹn wá sọ ọ̀rọ̀ yẹn, ẹ bá mi ṣí ètò yìí, mo fi ọ̀nà Ọlọ́run bá bẹ̀ yín. Ó ti délẹ̀ o, àfi ká lọ múra kí ìran yẹn má bàa padà ṣẹlẹ̀ wa lórí, because àwọn tẹgbẹ́ mi lé wípé wọ́n protect yín, àwọn ni máa gbé fídíò wọn wá fún yín sí yìí o. Ẹ rí bọ́ tún ṣe ń clear ọ̀nà fún àwọn apààyàn. Exactly bí bàbá yẹn ṣe rí ìran yẹn, òun lọ̀rọ̀ fídíò tí mo fẹ́ play fún yín. Àwa lọ́lọ́run ò nífẹ̀ẹ́ wa ńlẹ̀ Yorùbá. Ọlọ́run fẹ́ wa, wa là ń ṣe ra wa. Ọlọ́run nífẹ̀ẹ́ wa, òun ló ṣe ṣe wá lọ́mọ aládé. Mi ní fẹ́ kí fídíò èkó gùn jù, ẹ jẹ́ ká mú báyìí. Kábíyèsí Ọlọ́run ayọ̀, ẹni mímọ́ funfun báláwú, àkàwé ò sí láyé lọ́run o, ẹ tí ń bẹ, ẹ ó máa bẹ. Your Majesty, ẹ tóbi o, mo káwọ́ sókè fárúgbó ọjọ́, ìdọ̀bálẹ̀ rẹ o, mọ́gàjì ọ̀run. Ṣẹ́rí ohun tí mo gbọ́ sìn, ó tún jẹ́ kí n mọ títóbi Ọlọ́run àti irú ìfẹ́ tó ní sí àwọn ọmọ Yorùbá bí ó tuntun ti pọ̀ tó. Mò ń bọ̀, ẹ jẹ́ gbé fídíò náà wá. Ọlọ́run ṣe ní rírí, Ọlọ́run ṣe ní rírí. Mò ń bọ̀. Mi ò ní intention pé mo fẹ́ wá show fídíò yìí, èmi kàn fẹ́ wá analyse fídíò àwọn agbésùmọ̀mí yẹn ni. Ṣùgbọ́n Ọlọ́run tó sọ wípé òun máa máa fi òtítọ́ òun hàn fún àwọn ọmọládé gẹ́gẹ́ bí ẹ̀rí, mo ti rí fídíò náà. Àwọn bọ́lá ṣe ń ṣiṣẹ́, òun ló ṣe mú mi flashback, ló ṣe rán mi létí fídíò yẹn. Mo ṣe mo rántí fídíò báyìí báyìí, ohun tí bàbá yìí sọ nínú ẹ̀. Màá tún fídíò yìí play. Ẹ má bínú o, ẹ má bínú o, gbogbo ẹ̀yin tẹ́ bá wo program yìí. Ṣé gbogbo eléyìí à ń sọ ká lè mọ bí a ṣe máa lọ dira ni, à ń ṣe eléyìí ká lè mọ bá ṣe máa lọ pìpì ara wa ni. Ṣé rí gbogbo nǹkan tí bàbá yìí sọ nínú ìran yìí, fídíò evidence ti jáde báyìí sìn, ní èyí tó túmọ̀ sí wípé tí a bá ṣọ́ra, ó máa wá sí ìmúṣẹ. Màá fi fídíò yẹn hàn wá. Ẹ jẹ́ àgbà ohun tí bàbá yẹn sọ náà. A ti fi ṣe program náà tẹ́lẹ̀, ṣùgbọ́n a tún repeat ẹ̀ nígbà tó jẹ́ pé a ti wá rí ẹ̀rí ẹ̀ báyìí.
Praise God, hallelujah.
Hallelujah.
Ah, ẹ gbọ́ mi, ẹ̀yin èèyàn, níwájú Ọlọ́run àti ènìyàn, níwájú ọba tá a gbọ́dọ̀ pè jẹ́ ẹ̀rọ jẹ́ pé má pè jẹ́ ẹ̀rọ kì yóò délẹ̀ lérí. Ẹ jọ̀ọ́, a nílò láti gbàdúrà fún Nàìjíríà gidi gan. Ìta mú mi rí
A kò fẹ́ lo fídíò yìí fi ṣe àkàwé ni o, evidence o.
Ẹ̀ẹ̀mejì ní
Àbẹ́ẹ̀rí lọ́dẹ̀ ń pè, ẹ̀rí máa jẹ́ mi.
Ihun tí mo rí ni wípé kété tá a fi hàn mí, mo rí pé àwọn Haúsá wọ́n dẹ̀ kó ogun àtẹ̀yìnjà wá. Wọ́n kàn yọ lójijì, ló bá di wípé ọlọ́mọ ò mọ́mọ́ mọ́ o. Wọ́n kàn yọ lójijì. Ǹjẹ́ ẹ mọ̀ tó wá burú jù? Àwọn sọ́jà tí wọ́n kó síta wípé kí wọ́n máa gáìdì àwọn ènìyàn, tó bá di kọ̀rọ̀, sójà ló tún ń sọ àwọn Gàmbàrí pé wọ́n wà níbí. Àwọn sójà gan tó wà ràn Haúsá lọ́wọ́ láti Wọ́n wà ń wọlé tó ní kálukú, ọlọ́mọ ò mọ́mọ́ mọ́.
Mo fẹ́ kẹ́ dibẹ̀ yẹn mú o.
Ṣé mọ̀ wípé mo ti sọ ní sometimes ago, táyéráyé fi hàn mí tí ò tí ì pẹ́ rárá rárá rárá, ní late last month. Aha, mo rí ilé ní then tí mo ṣe gbàdúrà lórí ẹ̀ tán, mo tún padà rí again. Ẹ̀ẹ̀mejì ni mo rí lé ní o, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, the same thing, The same thing ní the same spot again, wọ́n continue ẹ̀. Àyà mi jẹ́, ẹ̀rù bà mí. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà fún Nàìjíríà. Wọ́n ti arrange, ó ti dé tán. Ẹ wò ó, wọ́n máa lé Yorùbá kúrò nílẹ̀ Yorùbá. Níwájú Ọlọ́run àtẹ̀yìn, ìgbénifẹ́ni tó ń sọ nígbà táwọn fi hàn tí mo rí ni mò ń sọ, ṣùgbọ́n ayérayé ò ní jó rí bẹ́ẹ̀. Ó burú gan. Wọ́n ṣe tán, wọ́n fẹ́ kógun yẹn jẹ̀nà Yorùbá. Wọ́n dìde, wọ́n wá togun-togun láìrò tẹ́lẹ̀. Wọ́n wà ń pààyàn nípakúpa, pààyàn mọ́lé. Tí wọ́n ṣe tán tó jẹ́ pé ń bá háìdì sórí sílìn, wọ́n á dáná sun tilétilé ni. Mo wá gbọ́ igbe tó ní agbára táwọn èèyàn ń ké tí wọ́n ń sá lọ, ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn. Lẹ́nu àwọn kan tó wá ń tan àwọn ènìyàn ìpè máa sábọ̀ wá síbi. Mo ráwọn Haúsá kan tó ń lọ múra bí Yorùbá, ìpè ibi báyìí ni, ibi báyìí ni, ibi báyìí ni. Àwọn Haúsá ti dúró síbẹ̀ tó ń dú àwọn Yorùbá ṣeréṣeré. Mi ì sọ tí ń bá rí o. Amúyẹn kúrò bí mo ṣe tẹ̀ ẹ́ lóru tí mo sọ pé ha, ogun ń bọ̀, ká gbàdúrà kó má dé o. Wọ́n tún fi hàn mí lẹ́lẹ́kejì again nígbà tó di tó fọ́. Ah, àyà mi já. Tó fọ́ àbí ẹ̀rá ń fọ́. Àyà mi já. Mo ní ẹ̀rù eléyìí ń bá mi. Ohun tó fi hàn mí pé n tó ti wà ńlẹ̀ ni o. Ẹjọ́ àwa ènìyàn, yín ẹ̀yin pastors ńláńlá, wòlíì ńláńlá, ẹjọ́ kí là ń dúró ṣe? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ńláńlá, ẹjọ́ kí là ń dúró ṣe? Nàìjíríà má tòrò la máa ń rí yàn gbàdúrà ìbùkún fún. Tí kọlùkọgbà bá dé, kò máa sáàyè fún àdúrà ìbùkún. Ẹjọ́ ẹjẹ́ asán tóbi wa, ẹjẹ́ abèrè àwọn ìsọjí ká máa sọ fún àwọn ènìyàn pé ká gbàdúrà fún Nàìjíríà. Á wàhálà yóò ní da. Mo fi títóbi Kristi mo fi ṣẹlẹ̀ rí. Tó bá lọ wáyé, bàbá àtọmọ ò lè ríra wọn mọ́, kì í ṣèpè. Mi ì rìnà bàìbàì ní tá a bá fi hàn mí máa ń sọ o. Mi ì sọ pé kí n lè bá fi popular o. Tó bá ní káyé mọ̀ ẹ́, táyérayé ò bá mọ̀ ẹ́, o ti fail ní ayé, o tó fail ní ayérayé. Mi ì sọ táyé o láyé Jésù mi ò ní jẹ́. Mo fi sọ pé ègbé nífẹ̀ẹ́ni tó ń sọ nígbà tó Ọlọ́run ò fi hàn án. Ẹ wò, Ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́ sílé lórí ni o. Ó ti dé tán, ó dé tán, ó dé tán. Ogun àtẹ̀yìnjà. Ẹ wo, Haúsá máa ní upper hand burúkú burúkú tá a bá gbàdúrà lè kíní lórí. Mi èé rí báyìí àfihàn mi ní ẹ̀ẹ̀mejì láfihàn mi lẹ́nu, ó wá jẹ́ ẹ̀mẹ́ta báyìí tí mo ti rí lọ́dún yìí nínú láàrin oṣù kan. Dẹ́nà ti fi hàn mí rí tẹ́lẹ̀ náà o, tí mo tún ti sọ rí o. Ogun ń bọ̀, ogun ń bọ̀. Ẹ jẹ́ á gbàdúrà kó má dé. Mo gba aládùúrà ní orúkọ Jésù, ogun àtẹ̀yìnjà ò ní jà wá o. Ẹ wo, Haúsá ti múra sílẹ̀. Ọlọ́run bá ń gbọ́. Haúsá ló ní sójà. Mo ráwọn sójà, wọn gba ti Haúsá. Mo ráwọn èèyàn.
Ẹ dé àwọn ibi tí mo fẹ́ kẹ́ dé nìyẹn o.
Àwọn èèyàn wá ń dàgọ̀rọ̀ lọ ibi tí wọ́n ń gbà lọ. Ibẹ̀ yẹn Haúsá ti ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti mọ̀nà tẹ́ gbé gbàdúrà nìkan ló lè ṣe o.
Ẹ̀mí mímọ́ o.
Gbàládùra, ogun àtẹ̀yìnjà ò ní jà wá o.
Àmín.
Tẹ́ ẹ bá rí èèyàn tẹ́ lè ṣí ẹ̀ fún, ẹ ṣí ẹ̀ fún yàn. Èmi ẹ̀ sọ ṣíà ṣíà o, ṣùgbọ́n eléyìí ó dójú ẹ o níwájú adẹ́dá àti àṣẹ̀dá. Tó bá jẹ́ kó mo fẹ́ kún ṣí ẹ̀ kí n fi popular ni, kọlọ́run dá mi lẹ́bi ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kó mo fẹ́ kún ṣí ẹ̀ káyé lè bá a gbọ́, ká lè bá a gbárùkù tí kìíní kó má bàa ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ayérayé á dá mi láre. Gbàládùra, ojúmọ́ tó mọ ẹ lé ní kójoojúmọ́ rí. Ìjáde àti wọlé rẹ kò ní mú kó dání, kò ní márùn dání, yóò mógò dání, wàrà ànúgbà. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Jésù lọ́wọ́, àmín. God bless you all.
Ẹ̀yin ìyá mi, bàbá mi.
Gbàdúrà lé lórí o.
Ṣé ẹ bá mi dà àwọn point yẹn mú? Àwọn point yẹn ni mo fẹ́ kẹ́ gbọ́ o. Haúsá àti Fúlàní wọ́n ṣe pẹ̀lú sójà àtọlọ́pàá. Gbogbo ọ̀nà bíi tí Yorùbá bá ságbà, àwọn ọlọ́pàá àti sójà ni wọ́n tún sọ fún Haúsá àti Fúlàní wípé àwọn rèé ń bí. Wọ́n dẹ̀ mú Yorùbá, wọ́n dẹ̀ ń dúbò wọn. Àwọn point tí mo fẹ́ kẹ́ dìmú nìyẹn o. Kẹ́ wá wo sí fídíò tí mo fẹ́ play fún yín yìí o. Now, wọ́n tún sọ níbẹ̀, wọ́n ní àwọn Fúlàní wọ́n ti mọ ọ̀nà ibi tó máa gbà, àwọn ọlọ́pàá ló máa clear ọ̀nà fún wọn. Wàláì, ó ti ṣe. Ogun yẹn ló wá kù báyìí sí. Kí la fẹ́ ṣe tógun yẹn ò ní ṣe? Kí la fẹ́ ṣe? Ẹ bá mi share fídíò yìí. Gbogbo nínú orí ọlọ́kàn rẹ̀, gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí.
Ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ẹ jẹ́ kó rìn kọjá bí mo ṣe lérò. Kì í ṣe nítorí owó. Báìbù ní fẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀, kí ogun yìí má bàa kó wa ni, kí ogun má bàa kó gbogbo ìran Yorùbá, gbogbo ọmọ aládé. Òun lélẹ́yìí tí mò ń ṣe. Mo sọ fún yín pé mi ò fẹ́ lo fídíò tí mo ṣó yín. Evidence tí mo gbé wálé mi kàn tiẹ̀ fẹ́ wá play, ọkàn mi ò tiẹ̀ lọ síbẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe jòkó tí mo hàn kámẹ́rà báyìí tí mo bẹ̀rẹ̀ program yẹn, lẹ́mí yẹn sọ fún mi pé ṣo ti gbàgbé fídíò báyìí báyìí níwájú ọba tó dá ayé àti ọ̀run. Òun mo fi ṣe gbogbo ohun tí bàbá yìí sọ lẹ máa bá nínú fídíò tí mo fẹ́ play fún yín. Àwọn ọlọ́pàá àti sójà ni wọ́n ń clear ọ̀nà fún àwọn bandit tí wọ́n gbé ìbọn burúkú. Ẹ máa play fídíò, ẹ máa rí i, kò ní dàbí àsọdùn. Àwọn ọlọ́pàá àtàwọn sójà ni wọ́n tún wá ń pe gbogbo checking point wípé àwọn kan fẹ́ kọjá o, àwọn kan fẹ́ kọjá o, ẹ clear ọ̀nà fún wọn, ẹ má disturb wọn. Haúsá ni wọ́n fi ń sọ, ṣùgbọ́n àwọn èèyàn wa ti gbé fídíò yẹn fáwọn tó gbọ́ Haúsá, àwọn ló wá translate ẹ̀ fún wa pé nǹkan tó sọ tó sọ ni. Ẹ̀yin tẹ́ bá ní àǹfààní àti gbé fídíò yìí lọ fún àwọn tó máa bá yín translate ẹ̀, ẹ̀yin náà jẹ́ kó bá yín translate ẹ̀ kẹgbọ́n tó sọ. Gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ, ìran yẹn, ìran yóò ti pé 2 weeks o, I think it's last week fídíò yìí ti jáde o. Gbogbo àwọn tí wọ́n wá ń clear ọ̀nà fún tọ́lọ́pàá àti sójà, ẹ máa tún rí àwọn ọlọ́pàá nínú uniform àtàwọn sójà nínú uniform, ẹ máa rí wọn láwọn. Ẹ jẹ́ n play fídíò fún wa ká wò ó, kó má dàbí àsọdùn. Ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ turn notification bell yín. Ẹ jẹ́ ẹ sún sẹ́gbẹ̀ẹ́ dáadáa, màá lè play fídíò yẹn fún yín dáadáa, màá free ẹ̀, màá fẹ́ dáadáa fún yín. Ó yá.
Hello, hello Sunusi. Da Allah ina son kana ji. Ka biyo bakin hanya duka ka gaya ma mutane cewa da Allah ga Fulani nan za su zo su wuce, ba ruwan kowa da su. An yi magana ne yanzu za su zo wucewa kawai za su yi. Ka gane abu bakin hanyar nan kar wanda ya ce wani abu, ga su nan wucewa kawai za su yi. Da Allah abi ga su nan za su taho yanzu, da Allah abi a gaya ma mutane. Eh.
Kí lẹ gbọ́ kó sọ? Ẹ̀yin tẹ́ bá gbọ́ Haúsá, ẹ bá wa translate ẹ̀. Àwọn wo lẹ rí láàrin wọn yẹn? Àwọn wo lẹ rí pẹ̀lú wọn yẹn? Àwọn ọlọ́pàá, àwọn sójà. That is why I will tell you people that a ní sójà gidi Nàìjíríà, lọ́lọ́pàá gidi Nàìjíríà. Gbogbo wọn fake ni wọn. Gbogbo wọn pátápátá fake ni wọ́n, wọ́n ṣe original. Àwọn Fúlàní tẹ̀ ń wo ìsìn, kí lẹ rí lọ́wọ́ gbogbo wọn? Gbogbo àwọn eléyìí sìn, ibo ló ń lọ? Ẹ wo fídíò yẹn dáadáa torí a mọ̀ wípé àwọn kan ti fọ́ ojú ẹ̀mí wọn fọ́ tìta. Wọ́n á sọ wípé àwọn eléyìí ò ń ṣe Nàìjíríà. Wọ́n ní kì í ṣe Nàìjíríà làwọn eléyìí jáde, àwọn eléyìí ò sí Nàìjíríà. Nàìjíríà kan ní fídíò yìí. Ẹ wò dáadáa, ẹ wò kẹ́ tuntun wò dáadáa. Ẹ wo bí àwọn pípù yìí ṣe pọ̀ tó pẹ̀lú ìbọn ní ọwọ́, pẹ̀lú ọ̀kadà. Ẹ wo bí wọ́n ṣe pọ̀ tó. Nàìjíríà mi kọ́ lẹ̀ ń wò láàrin wọn yìí? Nàìjíríà police kọ́ lẹ̀ ń wò láàrin wọn yìí? Àwọn eléyìí ló wá ń bá wọn pe àwọn ti gbogbo checking point wípé àwọn Haúsá báyìí fẹ́ kọjá, àwọn Fúlàní báyìí báyìí fẹ́ kọjá o, báyìí báyìí ni wọ́n ṣe jẹ́ o, ẹ má arrest wọn, wọn bá títí yín wá, wọ́n ń lọ títí wọn ni. Ẹ fi wọ́n sílẹ̀ kó máa lọ síbi tí wọ́n ń lọ. Ẹ fi wọ́n sílẹ̀ kí wọ́n máa lọ sí ibi tí wọ́n ń lọ. Now ẹ sọ fún mi, tó bá ṣẹlẹ̀ lẹ́nìí, tó di woro sí woro, tó di kọ́nà sí kọ́nà, ṣé kìí ṣe àwọn ọlọ́pàá àtàwọn sójà tẹ́ wò láàrin wọn yìí Ló máa máa sọ fún wọn pé bíbá ilé àwọn ọmọ Yorùbá wà, ẹ wá mú wọn. Ṣé àwọn ọlọ́pàá tẹ̀ ń wò láàrin wọn àti sójà tẹ̀ ń wò láàrin wọn yìí, ṣé àwọn lè jọ ẹni tó lè protect ọmọ Yorùbá lọ́wọ́ àwọn kinní burúkú tẹ̀ ń wò yìí? Ìbéèrè ni, ṣé wọ́n jọ ẹni tó máa protect àwa Yorùbá lọ́wọ́ àwọn people yìí? Ẹ wá wo fídíò yìí dáadáa, ẹ wá wò sí message tí bàbá yẹn sọ. Àwa lọ́lọ́run fẹ́, àwa ni bàbá máa fẹ́, nítorí tí a wà láàyè yìí o, àwa lọ́lọ́run fẹ́. Ọlọ́run máa fẹ́ wa o. Kò sí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, àwọn wòlíì Ọlọ́run máa ní wọ́n máa sọ síta. Kò sí ogun tó lè fẹ́ jà wá ní ilẹ̀ Yorùbá, àwọn wòlíì Ọlọ́run máa rí wọ́n máa sọ síta. Mo sọ fún yín ní àìmọye àwọn fídíò tí mo ṣe, mo ní gbogbo àwọn daddy G.O, mummy G.O tẹ́rí tó gbórúkọ dání yẹn, wọ́n ti fọ́ ojú ẹ̀mí, wọ́n ti fọ́ ojú ara, nítorí wọ́n ti sọnù sínú ayé. Ṣé mi ò sọ fún yín? Wọ́n ti sọnù sínú ayé, wọ́n ti bá ayé jẹ, wọ́n ti bá ayé mu, wọn ò rí ìran ìjìnlẹ̀ mọ́, wọ́n ti di òkú ayé. Àwọn wòlíì Ọlọ́run tí ẹ̀ ti expect, tí wọ́n ní orúkọ, àwọn lolúwa súnmọ́ látara wípé kí ni Olúwa ní ìfẹ́ wa tó dẹ̀ fi ara hàn wọ́n. Ó wá kú bí èmi àti yín ṣe máa wá ṣiṣẹ́ lé lórí tí ò ní ṣe. Ẹ gbọ́ ohun tí bàbá yẹn sọ, ẹ wá wò sí fídíò eléyìí, ṣé kò jọra wọn? Ohun tí mo ṣe ń gbóṣùbà fọlọ́run nìyẹn. Wọ́n ní kinní kan sọ̀rọ̀ òjò kù lẹ́nu jọ́wọ́ sí jọ́wọ́. Àwọn ọmọ Yorùbá, let's just call ourselves together and think deeply lórí gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká mọ what to do. Who is going to fight our battle? Who is going to support us? Tó bá ṣẹlẹ̀ lẹ́nìí, mi ní parọ́ fún yín, DSS will support kidnapper because Gumi ní kọ́kọ́rọ́ àwọn DSS lọ́wọ́, ó ní kọ́kọ́rọ́ àwọn ọ̀gá wọn lọ́wọ́. I could remember when I was in their custody, most of their ogas are Fulani and Hausa, and they both work with Gumi. They work with Gumi. Òun ló ṣe máa ń dun àwọn ọmọọṣẹ́ wọ̀nyẹn tí wọn kì í ṣe ọ̀gá pátápátá in top. Òun ló ṣe máa ń dùn wọn. When I was in their custody, they do call me and say, "Lady K, we are not happy." And I ask them, "Why people not happy? You are doing your job now, you are killing, attacking people." But they know we are not happy because of the situations of this country. All the leaders that we have up there, they are bad people. They are the ones behind all these kidnapper. They are the ones behind all this kidnapper. I want to try to check something if I can get it. I want to show us the picture of Gumi and kidnapper, if I can still find it on my phone. Let me check, let me check, let me check. I think I saw it some days ago. I saw it some days ago. No, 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 no. No. Mo ṣì rí recent and I try to keep it that ọjọ́ tó ń bọ̀ lolúwa wí. Màá tún wá fi rán ẹ̀yin ọmọ Yorùbá létí pé ta lẹ̀ ń wò nínú fọ́tò yìí pẹ̀lú àwọn agbénipa, àwọn agbésùmọ̀mí. Mo ń try láti wá fídíò yẹn ni. I have it in mind pé màá wá bí ẹ̀yin èèyàn léèrè pé ta lẹ̀ ń wò nínú fọ́tò yìí pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Mo fẹ́ try láti wá fídíò yẹn kọ́ ló ń ṣe ní fọ́tò yẹn, kọ́ ló ń ṣe ní rírí. Gumi, tó bá ṣẹlẹ̀ tán léni léni, tó bá délẹ̀ tán, Gumi máa alert gbogbo àwọn DSS yẹn, gbogbo sójà, gbogbo ọlọ́pàá. Yes, I found it. Ah, Jehovah yìí ni màá máa sìn, bàbá àgbà arúgbó ọjọ́ o, Ọlọ́run tí gbogbo ògo àti ọlá yẹ. Now ẹ gbójú ayọ̀ sókè, ẹ wá wo fọ́tò tí mo fẹ́ gbé sójú screen yìí. Ẹ bá mi wò ó. Mo bọ̀, mo fẹ́ sáré keep ẹ̀ kó má dùn tí màá tún máa wá kiri. Yes. Ẹ bá mi wo Fọ́tò yẹn, ṣèbábúrò ex-president àná ni Gumi. Gumi lẹ̀ ń wò pẹ̀lú kidnapper iná, kò ṣẹ̀ṣẹ̀ máa lọ bá wọn nínú gbó. Ó mọ in and out gbogbo wọn. Ṣáwọn tó máa protect yín nìyẹn? Ẹ wá wo fídíò tẹ wò tán, gbogbo àwọn ọlọ́pàá, sójà tẹ rí láàárín àwọn agbésùmọ̀mí tí gbogbo wọn dẹ̀ gbé ìbọn dání, gbogbo wọn gbé weapon burúkú dání. Àwọn Nigerian police, Nigerian army náà dẹ̀ gbé ìbọn dání pẹ̀lú wọn síbẹ̀. Wọ́n dẹ̀ jọ wà, àwọn ọlọ́dẹ̀ clear road fún àwọn agbésùmọ̀mí láti kọjá láti lọ ṣiṣẹ́ ibi. Àwọn tí wọ́n lọ ń terrorize Nàìjíríà, Nàìjíríà government ń wá wọn. Àwọn tí wọ́n ní Nàìjíríà lára, tí wọn ò jẹ́ káwọn èèyàn gbádùn nílùú Nàìjíríà, àwọn nìyẹn o. Tó tún wá jẹ́ pé Nigeria force, Nigeria military ló tún wá ń clear road fún wọn wípé ó yá, ẹ jẹ́ kó kọjá. Wọn bá ti yín lọ, wọ́n lọ títí wọn ló níbi tán lọ, ó níbi tí mission wọn wà tán lọ. This same Gumi tẹ̀ wọ́n lójú screen mi, Gumi máa kó àwọn ọlọ́pàá, á kó DSS, á kó wọn lọ bá àwọn bandits nínú igbó, á lọ negotiate. President Bola Tinubu, you can't say you did not know about it because ó ti gbé súnmọ́ ẹ̀yìn náà nígbà tẹ́ débẹ̀. Ẹ wo fọ́tò tó wà lójú screen tẹ́ ń wò yìí, ẹ wo fọ́tò yẹn dáadáa, ẹ wo dáadáa. I still have one níbi tí Gumi àti àwọn kidnapper tí gbogbo wọn ti ń jẹ súyà, táwọn DSS dẹ̀ gbébọn dání báyìí tí wọ́n dúró. Gumi jókòó ti bandit. Àwọn tẹ́lẹ̀ ń wá, wọ́n pa àwọn èèyàn nílùú, wọ́n ń da ìlú láàmú, wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Gumi dẹ̀ jókòó, bá wọn ń jẹ súyà. Nàìjíríà DSS àwọn dẹ̀ wà ní dúró báyìí, wọ́n wà ní standing, wọ́n dẹ̀ tún surround wọn báyìí. Gumi ń bá wọn jẹ súyà. Gumi gbé owó lọ fún wọn, òbítíbitì owó. Mo ní ìyẹn náà bọ̀ tí bá ní kí n máa wá yẹn wá fọ́tò yẹn wá sìn, ó máa pẹ́. I'm very sure pé a lot of people ti rí fọ́tò yẹn. Ẹ wá wo eléyìí sìn, ṣebí àwọn DSS ni wọ́n to Hilux tẹ̀lé Gumi lọ sọ́dọ̀ bandit tó ń da ìlú láàmú. Ẹ wá sọ fún mi, tó bá di woro sí woro, tó di gbàgbó, tó di ọlọ́mọ òmọmọ, ta ni Gumi máa ní kó support? Àṣẹ tó bá pa lọ abẹ́gẹ́. One minute, ẹ má bínú. Àṣẹ tí Gumi bá pa, òun lábẹ́ gé. Ṣe ti rí ayé wa báyìí sí? Ẹ kí la tún fẹ́ kí Ọlọ́run kó tún ṣe fún wa tá a máa fi bọ́ nínú ewu? Ọlọ́run wò sùnsùnsùnsùn gbogbo àwọn tí wọ́n wà nínú òkùnkùn, tí wọ́n mọ̀ pé ní òkùnkùn la wà nílùú Nàìjíríà. Ọlọ́run tan ìmọ́lẹ̀, ó ṣí wa níyè. A bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation la fẹ́. Ó gbé Sunday Igboho dìde, ó gbé bàbá Akíntóyè dìde, ó gbé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ media dìde. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní fi ohùn ṣe ẹyọ kan náà, à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Àwọn kan dẹ̀ tún sì takú. Kí la wá tún fẹ́ kọ́ lọ́n kó ṣe fún wa? Irú olóbó wo la fẹ́ kọ́ lọ́n ta fún wa kó tún ta fún wa? Gbogbo ojú tó wo fídíò yìí, ogun Nàìjíríà ò ní jáyẹ. Bá mi share ẹ, share fídíò yìí fún gbogbo àwọn ọmọ Nàìjíríà kí wọ́n fi etí wọn gbọ́, kí wọ́n fi ojú wọn rí. Gbogbo àwọn agbésùmọ̀mí tó wà nínú fídíò yìí, ibo ni wọ́n ń lọ? Are they military? Ta ló kò bọ́ fún wọn? Kí ló fẹ́ fi ìbọn ṣe? Ṣe báwọn tó ń da omi àlàáfíà Nàìjíríà rú nìyẹn? Ṣe báwọn tó ń pa àwọn èèyàn ní ìpakúpa? Ṣe báwọn lẹ́rí tó tún clear road fún yìí? Ẹ wo, ẹ̀yin èèyàn, fídíò yẹn ó pọ̀ lọ́wọ́ mi lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá ń wò mí for the first time, ẹ subscribe, kẹ́ tẹ notification bell, máa tún gbé àwọn evidences mi wá fún yín ká lè mọ̀ wípé nǹkan ti ṣe wá nílẹ̀ káàárọ̀ òjíire. Ó ní àwọn fídíò kan tí mo tún máa show wa. Mi ò fẹ́ kí program eléyìí kó gùn jù. Tí ẹ bá tún rí àwọn yẹn with evidence, àwọn kíní burúkú yìí, wọ́n ti ní president, wọ́n ti ní governors. Ẹ ti understand the governors sísìn mi yẹn, kì í ṣe governor yọkọ. Wọ́n ti ní state. Wọn náà ti sọ wípé àwọn ń jẹ́ kinní kan nation nínú Nàìjíríà. Video evidence yẹn náà wà lọ́wọ́ mi báyìí. Àwọn náà ti ní nation. Ẹ̀yin Yorùbá Nation, kí lẹ̀ ń dúró ṣe? Ṣó dìgbà táwọn tán láwọn ti ní nation, tí gbogbo wọn dẹ̀ ní àwọn ìbọn burúkú? Màá play video yẹn náà tí n bá ti fẹ́ wá ṣe next program. Ẹ̀ rí tí wọ́n kó àwọn ìbọn burúkú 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 dání, Tó ní nation làwọn, àwọn ní president ti tàwọn, àwọn làwọn governor. Tí gbogbo wa àwọn yẹn bá ya bò yín kọ́, ta ló máa gbà yín? Ta ló máa support yín? Àwọn wo ló fẹ́ protect yín? Bóyá lẹ mọ̀ wípé àwọn DSS gan tó jẹ́ àwọn ìrẹ́pẹ́ nínú wọn, they would like to protect their own life. Wọ́n máa betray gbogbo yín ní pápátá. Ibi tí Gumi bá ní kó kọjú sí, kó lè bá survive, kó lè bá save, ibẹ̀ ló máa kọjú sí, because wọ́n mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, we have nothing. Aṣọ party la ní. Wọ́n mọ̀ pé ní ilẹ̀ Yorùbá à ní kankan and they don't want to die. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ sí, wọ́n ti rí ìdíwà from head to toe. Wọ́n ti mọ bí ta kù sí, wọ́n ti mọ bí ta dé dúró, wọ́n ti mọ pò wa, wọ́n ti mọ level wa, wọ́n mọ range wa. They will follow them, they will deny us. Kò ní yà yín lẹ́nu pé Yorùbá máa deny Yorùbá kó bá lè lè kó má bàa kú, torí mọ̀ pé Yorùbá ò ní nǹkan kan. Bóun bá ní kóun tẹ̀lé àwọn Yorùbá tó jẹ́ ti tòun, kí lọ́ní tó fẹ́ fi kojú àwọn kinní burúkú yìí pẹ̀lú irin burúkú tẹ̀ ń wò lọ́wọ́ wọn yìí? Ẹ̀yin èèyàn, aláwọ̀ fídíò kan wà lọ́wọ́ mi, mo kọ̀ dẹ̀ lanúlẹ̀ nígbà tí mo receive àwọn fídíò yẹn pé ẹ gbà mí. Ní Nàìjíríà náà, ní Nàìjíríà ní Yorùbá dẹ̀ ṣe ń dáṣọ party. Àbáṣọ kí la ní? Kí la ní? Kí la ní? No, ẹ bá mi kọ́ síbẹ̀, kí la ní? Party ni date party àtẹ̀bú, ìjà, ìpè ta ṣẹṣẹṣẹṣẹṣẹṣẹ tí ó pé ọjà àbí pèjà. Ẹ sọ fún mi, Ọlọ́wọ́ Elédùmarè, ṣé pé ìjà? Tó bá jẹ́ pé ìjà ni, mo mọye Nigeria politicians tó yẹ kó ti kú lépè tèmi nìkan tiẹ̀ ti ṣẹ́ lórí platform yìí. Àṣẹ làárọ̀ pàbó ajẹnuníyà, mo wé sí ẹnájì. Àṣẹ lọ́sàn-án, àṣẹ lálẹ́, chì àṣẹ lọ́gànjọ́ òru, bá tún jí lọ́gànjọ́ òru gbàgbà bá tún máa polúwa gbogbo àwọn tó ń yọ wá lẹ́nu ní Nàìjíríà, Olúwa jẹ́ kó dòkú. Àjọ tí mo ti ń sọ bẹ́ẹ̀, mi ì tí gbọ́ pé àwọn Nàìjíríà politicians ti sùn, wọn jí. Àṣepè ṣépè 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 ṣépè, kàkà képè lọ mú àwọn ọ̀tá gan-an, àwa ara wa lè pé tún mọ̀. Ta tún bẹ̀rẹ̀ sí ní gbógun tira wa, ta tún bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ ara wa, ta tún ṣe kéé tara wa. Èpè òjà wa là ń gbógun tira wa, èpè òjà wa là ń bára wa jà. Ìbéèrè ni, because tó bá jẹ́ pépè ìṣiṣẹ́ ni, ó yẹ káwọn Nàìjíríà politician yẹn kọ́ tiẹ̀ ti kú díẹ̀. Mélòó ló kú? Àǹkàrà bẹ́ẹ̀, àwọn innocent, àwọn ògo ilẹ̀ Yorùbá ló kú. Egbe ọ̀run ti lọ, Àdùkẹ́ Gòdì lọ, there is one woman náà tíyẹn náà lọ, Mohbad ó ti lọ. Àwọn ògo wẹ́wẹ́wẹ́ nílẹ̀ Yorùbá ló ń ṣe kí ni, ló ń pààyàn. Kàkà káwọn olórí burúkú politicians yẹn, àwọn bàbá òfò, àwọn bàbá àdánù yẹn, kí wọ́n kú, àwọn youth ló ń kú. Ṣé tí ríbi tá bára wa dé? Ṣé tí rẹ́nu lẹ̀? Ṣé tí rẹ́nu ọkọ́? Nígbà tí àwọn Fúlàní tí wọ́n lọ ya bá wọn ní Yewa ẹ̀ ní Ìwòyè, Ìwòyè náà ti Yewa, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Fúlàní mà jẹ lọ, Fúlàní jẹ lọ o, wàláì, Fúlàní jẹ lọ. Wọ́n sọ àwọn ọmọ Yorùbá aráàlú yẹn, wọ́n sọ wọ́n di súyà, wọ́n wá fi wọ́n lánàá. Ìjọ rí kí newspaper báyìí gbé, wọ́n pa Yorùbá mẹ́ àpagbé àwọn aráàlú. Ẹ lọ fowó sínú Ẹ̀wà Ọ̀rànmíyàn account. Ẹ lọ fi owó sínú Ẹ̀wà Ọ̀rànmíyàn account. Ẹ̀yin tẹ́ bá ní ìdí Ẹ̀wà Ọ̀rànmíyàn account, WhatsApp number mi lẹ́ wò lójú screen yẹn. Ẹ text mi lórí WhatsApp, máa forward ẹ̀ sí yín. Both home and abroad account, máa send ẹ̀ sí yín. Ẹ̀wà Ọ̀rànmíyàn. Tó bá jẹ́ Yorùbá ti prepare ni, tó bá jẹ́ àní nǹkan ni, ṣé Fúlàní máa sọ wọ́n di súyà níwòye? Ṣó máa jẹ wọ́n bẹ́yẹn? Kò ní jẹ wọ́n. Irú gbogbo àwọn eléyìí tó clear road fún ibo lẹ́mọ̀ tí wọ́n wà? Ẹ̀yin tẹ́ bá ní kò kàn yín, ẹ̀yin tẹ́ bá ní kò kàn yín, àwọn ẹbí yín kọ́? Ẹ̀ lẹ́bí ẹ̀ lára. Ìbéèrè tí ò fàjà, ẹ̀ lẹ́bí ẹ̀ lára, ẹ̀yin nìkan lẹ dá wà. Tẹ́ bá ní kò kàn yín, ṣé ẹ mọye thousands of all these people tí wọ́n ti fall in sí gbogbo ilẹ̀ Yorùbá tó ti pín wọn káàkiri?
Yàtọ̀ sí fídíò àwọn ìtẹ̀wò yìí, mo tún ní fídíò àwọn another set tó yàtọ̀ gedegbe síra wọn. Àwọn another set fídíò wọn tún wà lọ́wọ́ mi. Kí ló ń wá ní Nàìjíríà? Kí ló dé? Kí ló fẹ́? Ibi tẹ́ máa ti mọ̀ pé Nàìjíríà ti already wà nínú ogun, ó ti wà nínú ogun already. Ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run fi ogun Nàìjíríà wọ̀n bó ṣe máa jà. Ẹlòmíì tó bá ní pé kóun kọ̀ tiẹ̀ sọ bóun ṣe rí ìran yẹn, á bú sẹ́kún ni, á bú sẹ́kún ni. Èyí tí mo sì rí ní 2 weeks ago, mi ò lè wá sí social media wá sọ ju pé mo kọ̀ wá síta mo lẹ́yìn èèyàn wọn tó fi ràn mí lágbára, ṣùgbọ́n mi ò ní sọ lẹ́yìn ká lọ múra, because kò sí tí bá tẹnu bọ̀, tí bá sọ lọ, tí mò ń sọ lọ, tí mò ń sọ lọ, tó bá dẹ̀ kọ́ lọ máa bú sẹ́kún ni. Ẹ dẹ̀ mọ́ pẹ́kun Lady K, àwọn máa ń da íńtánẹ́ẹ̀tì rú ni. Wọ́n á ní Lady K tuntun ti bẹ̀rẹ̀ o. Ẹni tí ò gbé mi láti ijọ́ ìyọ́ máa gbé mi tí bá tún sunkún lọ́tẹ̀. Wọ́n á tún gbé mi. Ìjọ́ wo ni Wo TV ti gbé mi gbẹ̀yìn? Ìjọ́ wo ni gbogbo àwọn olówó YouTube lọ́ ti gbé mi gbẹ̀yìn? N bá tún bẹnu jẹ́ this time around. Kódà èyí tó ti kú sájùlé ọ̀run gan, tó bá wà lájùlé ọ̀run, á máa, ah, Lady K ti ń ké láyé, ah, yàyàyàyà, ká ní mo wà mẹ́ẹ̀ bá dẹ̀ gbé o, tó bá mọ̀ pé ó máa rìn gan. Èmi ò dẹ̀ lẹ́kún sunmọ́. Ìyí tí mo sun kọjá lọ́wọ́ kò sí. Tí bá ti rí fídíò yẹn gan, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi pé yé ẹ wẹnu mi, ẹnu pẹ́ẹ́pẹ́ mo ebẹnu jẹ́. Kò sí ẹni tí wọ́n fi ìran ogun tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà hàn tí ìbẹ̀rù ò ní mu, tí wàrìrì ọkàn ò ní mu. Kò dẹ̀ sí níwájú ọba tó dá ayé àti ọ̀run. Nínú ìran tí ẹ̀mí máa ń rí o, bí wọ́n ṣe máa ń múra náà lẹ ṣe rí múra wọn yìí nínú fídíò yìí. Exactly, kò sí yàtọ̀. Ẹ wo tó ṣẹlẹ̀ 2021, ẹ mọ̀ pé mo sọ pé wọ́n cover ojú. Ẹ lọ béèrè gbogbo àwọn DSS àti sójà tó wá sílé olóyè Sunday Igboho, gbogbo wọn wọ mask ni. Mi ìrírí ẹ̀rí láyé mi. Wọ́n dẹ̀ lọ́rẹ̀ẹ́ aráàlú ni wọ́n. Wọ́n wọ mask ni. Driver tó gbé wa d'Àbújá, gbà tó dé àárín méjì ọ̀nà gan ló ṣí mask. Gbà tó dé àárín méjì ọ̀nà ló ṣẹ̀ṣẹ̀ ṣí mask ẹ̀ sókè báyìí, nígbà tó dé àárín méjì. Kò sí ni Olúwa ní ìfẹ́ wọ́n dẹ̀ máa ń fi ìran ìjìnlẹ̀, ó máa ń fi hàn wá bí kíní bá ṣe fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run máa fi hàn wá. Tí ẹ bá bi bàbá mi tí wọ́n sọ̀rọ̀ nínú fídíò tí wọ́n kọ́ ṣòfò yẹn pé nínú ìran yẹn o, àwọn tẹrí báwo lọ́ ṣe múra, ẹ rí i pé bí àwọn fídíò tá à ń ṣò pé tá fi ń display àwọn people bọ́ ṣe ya wọlé, ẹ rí i pé bọ́ ṣe máa sọ pé wọ́n ṣe múra nínú ìran yẹn náà nìyẹn. Ẹ gbọ́ pé bọ́ ṣe múra nìyẹn. Yóò bẹ́ẹ̀ jì, kíní ti wọlé, ó ti wọlé. Ẹ jọ̀ọ́, ẹ ké sálára, ẹ ké sájẹrò, ẹ ké sí gbogbo àwọn Nigerian politicians, ẹ ké sí àwọn tó jẹ́ politicians ti tọ́jú ọmọ Yorùbá. Ẹ máa ṣí àwọn kinní wọ̀nyí fún wọn káwọn náà máa rí bíyá láti bẹ iye wọn á máa ṣí, because wọ́n ti kún fún iyè ríra nítorí owó. Owó ti jẹ́ kí iye wọn kó ra. Wọn ò mọ nǹkan kan mọ́, wọn mọ̀ nǹkan tí wọ́n ṣe mọ́. Bóyá tí wọ́n bá ti ń rí àwọn fídíò, iye wọn á máa ṣí, iye wọn á máa ṣí, wọ́n á lè máa mọ̀ pé yes. Bóyá láti pàṣẹ message táwọn ìránṣẹ́ Ọlọ́run sọ. Ẹ jẹ́ kí n tún já wa sí ṣẹ́rí lẹ́yìn bàbá tí mo play fídíò wọn yìí, ẹlòmíràn tuntun ti bọ́ta o. Mo kàn gbọ́, mo kàn tòwé fèsì ni, mo tòwé fèsì, mo tòwé yìí ẹ̀, mo tòwé fèsì, mo tòwé yìí ẹ̀. Tẹ́ bá tún gbọ́ bẹ́ẹ̀ yẹn náà tún ṣe ju títí wọn kalẹ̀ báyìí, ẹ̀rín ni mo kàn dẹ̀ rín. Olóòtẹ̀ tí wá dójú ẹ̀. Mo láṣẹ̀ṣẹ̀ máa rí, àṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Ṣẹ́ fẹ́ gbọ́ kí n sọ òótọ́ fún ẹ mọ̀ pé Lady K ò ní parọ́. Ṣẹ́ nígbà tí mo wo ti bàbá yẹn náà báyìí, mo ní kó tiẹ̀ ṣẹlẹ̀ ká tiẹ̀ rí ná. Ohun tó jáde lẹ́nu mi nìyẹn. Mo ló better kó ṣẹlẹ̀. Tí ó bá ṣẹlẹ̀, lot of people ní belief. Ẹni máa kú akú, ẹni máa yà á yẹ. Gbogbo wa ò lè kú tán, because fún àwa la fi lọ́lẹ̀ sórí òrùlé sùn, fún àwa la fún ọ̀tá láyọ̀yọ̀, fún àwa la ṣílẹ̀kùn fún lè kó wọlé wá bá wa láti pàṣẹ ẹ̀tanú inúnibíni tí ò mọ́ta ìmọ̀ wá wù, láti pàṣẹ ìjà ipò, láti pàṣẹ ìwà olè. Ẹ wo bí wọ́n àwọn kan ṣe gbìyànjú, tí wọ́n tiraka, tí wọ́n ń dá owó pé kí wọ́n fi ṣe kíni, kí wọ́n fi wá nǹkan tó máa fi dáàbò bò wá nílẹ̀ Yorùbá. Ṣáwọn kan ò tún jalè ẹ̀ ni? Àwọn tó tún jà lólè tó jalè ń bẹ̀, tún jalè ń bẹ̀. Wọ́n bá yẹ sọ pé yẹ gbowó ẹ fi ra provision, ṣáwọn tó máa jalè ò jalè ni? Wọ́n jalè náà. 2021, ẹ̀mọ́yẹ àwọn tó jalè. 2022, ẹ̀mọ́yẹ àwọn tó jalè. 2023, ẹ̀mọ́yẹ àwọn tó jalè. 2024 tá wáyé, ẹ̀mọ́yẹ àwọn tó tún ti fi Yorùbá Nation jalè. Nígbà táwọn kan dẹ̀ tiraka wípé kógun má kó wa, kó lè lé olè tá má wàá já wa, ká burú má ṣẹlẹ̀ sí wa, ká má bógun lọ.
Ṣé pé fún àwa la ṣíra lẹ́kúnlẹ̀, fún àwa là ń ṣera wa. Ẹ̀yin ìyá yìí, bàbá, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ lọ fi owó sínú Ẹwà Ọ̀rànmíyàn account. That is the only solution tí àfi ní kó sọ́wọ́ o. Ẹgbẹ́ ohun tí bàbá yẹn sọ, ó ní wọ́n lé Yorùbá kúrò ní ilẹ̀ Yorùbá. Níwájú ọba tó dá ayé àti ọ̀run, a gbọ́dọ̀ ṣiṣẹ́ gidi lórí ọ̀rọ̀ statement yẹn, kí ìran Yorùbá má di ìran ìtàn àná, ká má padà sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Yorùbá, Ọlọ́run má jẹ́ kí wọ́n pé wa áwọ́, kí Biafra pé wa áwọ́, kí Fúlàní pé wa áwọ́, kí Haúsá pé wa áwọ́, tí a bá lọ múra sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ lọ fi owó sínú Ẹwà Ọ̀rànmíyàn account, ẹ lọ fowó sí. That is the only solution, that is the only hope. Ẹ ké sálára, ẹ ké sájèrè, any country tẹ́ bá wà, ẹ̀yin lè bẹ̀rẹ̀ sí ní polówó ẹ̀. Ọ̀rẹ́ ṣo ti gbọ́ nípa Ẹwà Ọ̀rànmíyàn account? Tó bá ní àmì tí gbọ́, ó yá gbà, bá mi jowó sí account yẹn, jowó sí, jowó sí, jowó sí, jowó sí. Àbúrò, ṣo ti gbọ́ nípa Ẹwà Ọ̀rànmíyàn account? Àmì ò tí gbọ́, ó yá gbà, jowó sí account fún mi. Ẹ máa lọ pín Ẹwà Ọ̀rànmíyàn account káàkiri. Ẹ̀yin tẹ́ bá wá nídìí ẹ̀, ẹ text mi lórí WhatsApp. Kì í ṣe dandan kó jẹ́ mi. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ la ní access sí, la ní account yìí lọ́wọ́. Ẹ message everybody, ẹni tẹ́ bá ń tètè contact, tó bá lè tètè dá yín lò, kọ́ forward Ẹwà Ọ̀rànmíyàn account sí yín. Any country tẹ́ bá wà, ó máa lọ. Ojú òní tiwa, ogun òní kó wa o. Orúkọ ti tèmi, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Ó ní àwọn video evidence kankan tí mo tún mú bọ̀ fún ìṣítí. Ànígbà tí mo rí àwọn kinní, ẹ̀rù bà mí pé ha, Olúwa, ó fi hàn hàn nínú ẹ̀mí, adẹ̀ ń rí fìrífìrí ẹ̀ nínú ayé, adẹ̀ ń rí nínú ara. Títóbi ọba ńlá, àní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi subscribe, ẹ tan notification bell yín. Ẹ̀yin tí ẹ okay, ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ̀yin tẹ́ fẹ́ ra body cream, body soap tó dáa, tó wà pa, tí skin yín máa clean dáadáa, tí gbogbo ara yín máa mọ́, gbogbo dark knuckle yín ó máa ṣí, gbogbo face burn ó máa ṣí. Face burn pé oríṣiríṣi, àwọn kan wà natural nírú tọ̀dọ̀ mi sìn, àgbéwáyé ni. I have one of my ọmọ náà, òun náà ti ní kinní, ó gbé wá látọ̀run ni, bẹ́ẹ̀ mi náà ṣe gbé tèmi wá. But tí ó bá ti ń ṣe natural one tó wá látọ̀run, ẹ lè treat ẹ kó lọ. Any face burn, ẹ máa treat ẹ, ó máa lọ. So ẹ̀yin tẹ́ bá fẹ́ treat gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number yín tó ń ta cream nílùú UK. Ẹ̀yin tẹ́ fẹ́ treat dark knuckle náà, ẹ fẹ́ treat gbogbo spots ní body yín, kí gbogbo body yín kó mọ́, kó clean bákan náà, ẹ pè mí lórí WhatsApp number. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jẹ̀díjẹ̀dí tí your natural bar ẹ alẹ́ gidigba pakuru mọ́kòròdó dáadáa, ẹ jẹ́ dóbò dáadáa ń sìn ẹ wọ́n ń dóbò lọ́rùn o. Ẹ tógo Fúlàní bá dé, okó ní ṣiṣẹ́ mọ́, ẹ tètè ló ń sìn. Ẹ tètè ẹ ti wá pé mi máa ṣẹ̀fẹ̀, mi lè wá kúlẹ̀ dé kú ọ, mo ti gbọ́. Ẹ jọ, ẹ dóbò dáadáa. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ gbádùn ara yín, ẹ enjoy ara yín, enjoy yourself when you are young, not until you are old. Tẹ́ bá ti old, ẹ lè gbádùn ẹ mọ́. Kódà bó bá fi lọ yín, kó máa rùn sí yín ni. Ọ̀rọ̀ ìyá mi ni nígbà ìyá mi máa ní kíní máa rùn sí ẹ, ó máa rùn sí ẹ, wàhálà yìí tí débì kankan rùn sí mi. Mo ní ẹ́ aṣóòótọ́ lọ̀rọ̀ ya ṣẹlẹ̀. So okó amóhùn sí yàn láì tí débì kankan, àyíkọ́ burúkú lélẹ́yìí o. So bó ṣe jẹ́ nìyẹn. So àsìkò tó bá wá sí yín body, ẹ dó dáadáa, ẹ dó, ẹ̀rín ẹ̀rín kẹ́ yí bí sí àárín. Ọba ṣe gbé bọ̀ báyìí, kẹ́ gbé pàdé wọn pìpì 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 ní kẹ́ máa gbé pàdé wọn. Mo mọ̀ pé nǹkan máa bú mi pé Lady K ti ẹ̀yà kú ìyá ẹ̀jọ̀ torí Ọlọ́run ẹ̀ mi lè wá kú o lórí ogun Nàìjíríà. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra nǹkan tó máa jẹ́ kẹ́ gbádùn body yín dáadáa, gbogbo body yín tó ti kú, gbogbo sex organ yín tó ti kú, tí gbogbo ẹ máa jí. Àbẹ́yìn daddy, tí nǹkan ọmọkùnrin yín bá kéré, ẹ wo bí tí nǹkan ọmọkùnrin bá kéré, tí wọ́n sọ fún yín pé "Baby, I love you," owó ọwọ́ yín lọ́ love, kì í ṣe nǹkan abẹ́ yín. Kò dẹ̀ dá kéèyàn love owó kó má love ara, kò nice. Gbogbo ẹ gbọ́dọ̀ rhyme together ni. So gbogbo ẹ̀yin daddy, tí nǹkan ọmọkùnrin bá kéré jọjọ́ orí yín lọ, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Kí ni yẹn máa jáde síta, ó máa nà tán ṣe lásìkò tó bá lè báyìí, ó máa kan lẹ́bọ̀ wá gbọ́ bíbí ó kàn mí lọ́nà fún ó kán lé ọmọ mi díẹ̀díẹ̀. Ẹ tiẹ̀ ní dáhùn, ẹ máa pàpà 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 Lẹ máa máa ṣe níṣò. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ṣe wà 50, 60, ẹ̀ tí dàgbà o, kò sárúgbó ń Ghana o. Ẹ pakuru mọ́ daddy o. Ẹ má jẹ́ kí daddy lọ máa gbọ́ àwọn ọmọ oníṣòkòtò sóró sóró kiri títì o. Ẹ fà nǹkan yín mọ́ra, ẹ fara yín mọ́ra o, ẹ fara yín mọ́ra o. Ìyàwó pẹ̀lú ọkọ rẹ̀, ẹ fara yín mọ́ra, ẹ fa mummy mọ́ra, ẹ fa daddy mọ́ra. Ẹ tẹ́ bá rí i pé daddy ara wọn ò gbé dáadáa mọ́, ẹ wò, mo ti ráwọn bàbá 90 years tí wọ́n ti pè mí pé Lady K, àwọn fẹ́ ra oògùn tó máa jẹ́ kí nǹkan ọmọkùnrin lè tẹ̀ máa ń polówó yẹn. Mo dẹ̀ ń direct wọn, ó confirm gidi, 90 years. Kódà mo tiẹ̀ fi bàbá kan ṣe ẹ̀yẹ. Ẹ kú mọ̀ pọ̀ ọmọ dáadáa ní Lady K. Ẹ̀rín náà ni mo ní, "Daddy, mo gbọ́ Lady K, èmi tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, àgbàlagbà ni mí o, àgbàlagbà ni mí, ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó ni tó máa tọ́jú mi títí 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 máa fi jẹ́ pé Ọlọ́run. Àmọ́ mi ò fẹ́ kó wò ta, mo nífẹ̀ẹ́ gan, mo like ẹ̀. Mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ti 90 o." Mo ní, "Ah, ẹ wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó àbí ṣé màá máa dágbé ni? Gbogbo àwọn ọmọ ti dàgbà, wọ́n ti lọ, ìyá wọn ti ṣaláìsí. Ọmọ tí mo dẹ̀ ṣẹ̀ fẹ́, mi ì fẹ́ kéèyàn kọ́kọ́ kó ṣe láṣọ wò." Ah, mo ní, "Daddy, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà." Mo yà direct wọ sí iléeṣẹ́ Natural Herbal. Nígbà bàbá padà, "Lady K, ó ṣe ọmọ mi dáadáa, mo ti rà á, ó ṣe mi." Ìyá ṣòkò béèrè pé bó o ní, torí mo ti mọ̀ pé kó tó lè get back sí mi pé ó ṣe ọmọ mi dáadáa, mo ti rà á, ó ṣe àwọn ti gbọ́ṣẹ́ wò ni. So gbogbo ẹ̀yin daddy mi, ẹ má dọ́là ara yín. Ẹ ayé àtijọ́ ló máa sọ pé lómi ló máa rẹ̀. Ẹ jẹ́ kó rẹ̀ aláwọ̀ gan pàápàá this time around, káláwọ̀ sọ pé ṣáà pé mo ti dàgbà, ẹ ó wá ń ṣe mí bí ipa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni kẹ́ ṣe ṣe wọn. Ojú òní tiwa mi níwá gbogbo yín tí ogun Nàìjíríà ò ní kó wa. Àní rí bànújẹ́, àní rí wàhálà, àní rí dààmú. Thanks to all my daddies all over the world. Thanks to all my beautiful mommy all over the world. Thank you for supporting my ministry. The Almighty God will help me to reward every one of you in Jesus' name. Amen. Don't forget to subscribe to my YouTube channel, on your notification bell, and you can also support me through super sticker. And please and please try to subscribe to my membership on YouTube. God bless you all. Bye for now.